Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pè fún àtúnṣe lẹ́ka ti ọ̀rọ̀ owó níná ní ilẹ̀ adúláwọ̀ láti ṣe àǹfààní fún ohun àlùmọ́ọ́nì ní àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀. Wọ́n ti sọ di mímọ̀ pé òkú àwọn ọlọ́pàá mẹ́jọ ni wọ́n tún ṣe ìràpadà rẹ̀ níbi ìkọlù kan tó wáyé ní ìpínlẹ̀ Benue. Ẹni tí í ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó, Ọbaṣá, ni ó ti sọ di mímọ̀ pé ìrànlọ́wọ́ àwọn ọmọ ológun láti orílẹ̀-èdè China ni ó ti ń so èso rere. Ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan àwọn adarí ilé ẹ̀kọ́ girama méjì látàrí bí wọ́n ṣe ń gba owó kò tọ́ kan. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti tako fọ́nrán kan èyí tó ń jà rìnrìn káàkiri ní pé àwọn agbésùmọ̀mí ti ṣe ìkọlù sí ìpínlẹ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ti sọ di mímọ̀ pé ó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Sudan. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti pè fún àtúnṣe lẹ́ka ti ìlànà owó níná ní àwọn ibìkan lórílẹ̀‐èdè ilẹ̀ adúláwọ̀ láti ṣe àǹfààní fún ohun àlùmọ́ọ́nì ti àwọn orílẹ̀-èdè lọ́lọ́kan-ò-jọ̀kan ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí igbákejì rẹ̀ Kashim Shettima ṣe ojú fún níbi ìpàdé kan tó dá lórí ohun àlùmọ́ọ́nì ní ilẹ̀ adúláwọ̀ ni ó ti sọ eléyìí di mímọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ rẹ̀ wípé gbogbo ohun tí wọ́n sọ níbi ìpàdé náà ló dá lórí bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ di mímọ̀ pé àsìkò ti tó fún àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ láti máa fi owó bu omi rin ohun àlùmọ́ọ́nì èyí tí wọ́n ní láti lè ní ọjọ́ iwájú rere lórílẹ̀-èdè àgbáńlá ayé. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ṣe pàtàkì láti ṣe ààbò tó lọ́rìn fún àwọn nǹkan tó jẹ́ iyebíye ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ sí iwájú pé àjùmọ̀ṣe ni eléyìí yóò jẹ́ fún ìdàgbàsókè àwọn nǹkan wọ̀nyí láti ṣílẹ̀kùn àwọn nǹkan kan bí ohun àlùmọ́nì ètò ọrọ̀ ajé fún àǹfààní ilẹ̀ adúláwọ̀. Ó wá sọ di mímọ̀ pé àwọn gbọ́dọ̀ ṣe àmúlò àsìkò yìí nítorí ọjọ́ iwájú, wípé àwọn kò gbọ́dọ̀ dúró fún ìrànlọ́wọ́ owó láti ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè mọ́. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá sọ di mímọ̀ lákòótán wípé orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ìlérí láti máa fi ara jìn fún gbogbo nǹkan tí yóò máa mú ìdàgbàsókè ń bá ohun àlùmọ́nì ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bákan náà rọ àwọn olórí lẹ́yọ kọ̀ọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ láti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti lè dẹ́kun àti máa kó àwọn nǹkan wọlé sí ilẹ̀ adúláwọ̀. Wọ́n ti sọ di mímọ̀ láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wípé òkú àwọn ọlọ́pàá mẹ́jọ tí wọ́n ṣekú pa lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tí ó kọjá níbi ìkọlù kan tí ó wáyé ní ìpínlẹ̀ Benue ni wọ́n ti ṣe ìràpadà rẹ̀ báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ọlọ́pàá yìí ni wọ́n wà lẹ́nu iṣẹ́ kí àwọn agbésùmọ̀mí wọ̀nyí kí wọ́n tó ṣe ìkọlù sí wọn ní ẹnu ààlà bọ́dà ní ìjọba ìbílẹ̀ Ukum ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ọlọ́pàá bíi 36 ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ pàdánù ẹ̀mí wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọ̀pọ̀ nínú wọn náà ni ó ti di àwátì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé tẹ́lẹ̀ òkú àwọn ẹni mẹ́ta ni wọ́n rí gbà padà níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, kó tó di wípé wọ́n tẹ̀síwájú ní àná òde yìí tí wọ́n tún fi ṣe àwárí àwọn òkú ọlọ́pàá mẹ́jọ mìíràn. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Ifeanyi Emenari, ṣe ti wá sọ di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí ni ó sì ń lọ sí iwájú, wípé àwọn sì wà lẹ́nu ọ̀rọ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi tí wọ́n bá ọ̀rọ̀ dé lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù náà.
Ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó, Mudashiru Obasa, ni ó ti sọ di mímọ̀ pé ìrànlọ́wọ́ tí orílẹ̀-èdè Nàìjíríà ń rí gbà láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun orílẹ̀-èdè China ni ó ti ń so èso rere lásìkò yìí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé àwọn ìrànlọ́wọ́ bíi kíkọ́ni àti ìpèsè èròjà ogun lábẹ́lẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà ń rí gbà láti orílẹ̀-èdè China ni ó ti ń so èso rere nípa gbígbógun ti ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún àwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun òní. Gẹ́gẹ́ bí Ọbaṣá ṣe sọ di mímọ̀ níbi ayẹyẹ kan èyí tí ó dá lórí ìpàdé kan tí ó ní ṣe pẹ̀lú ti orílẹ̀-èdè China tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń jẹ́ àǹfààní púpọ̀ àwọn ìrìn àjò ìbáṣepọ̀ tó dánmọ́rán láàárín orílẹ̀-èdè méjèèjì náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé orílẹ̀-èdè China ni wọ́n ti ń ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà láti ní ìdàgbàsókè lẹ́ka ti ètò ọrọ̀ ààbò. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn ìbáṣepọ̀ nípa ti àwọn ọmọ ológun àti àwọn ìrànlọ́wọ́ kan èyí tí wọ́n ṣe fún àwọn ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà ló ti jẹ́ kí ìdàgbàsókè máa dé bá orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè mìíràn ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà ni Mudashiru Obasa yànnàná àwọn ipa rere èyí tí orílẹ̀-èdè China ti kó nípa ti àwọn àkànṣe iṣẹ́ kan èyí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Èkó. Ó sọ di mímọ̀ sí iwájú pé bí wọn kò bá gbàgbé wípé ààrẹ orílẹ̀-èdè China Xi Jinping àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ní ìbáṣepọ̀ tó dánmọ́rán tí wọ́n sì sọ̀rọ̀ níbi ìpàdé kan èyí tí wọ́n ti jọ pàdé ṣáájú. Ó wá sọ di mímọ̀ pé àwọn ààrẹ méjèèjì náà ni ó ti di wípé ìpàdé tí wọ́n jọ ṣe ṣáájú ni ó ti ń so èso rere báyìí tí ó sì ti ń mú àyípadà ọ̀tun bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan àwọn adarí ilé ẹ̀kọ́ girama méjì látàrí bí wọ́n ṣe gba owó kò tọ́ kan lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ ti ìjọba. Alábòjútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì àti tẹkinọ́lọ́jì, ọ̀jọ̀gbọ́n Ìgbẹ́kẹ̀lé Ajíbẹ́fún, òun ni ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun òní ní ìlú Àkúrẹ́. Ajíbẹ́fún sọ di mímọ̀ wípé àwọn kò ní dárúkọ àwọn ilé ẹ̀kọ́ tí ọ̀rọ̀ náà kàn, ṣùgbọ́n àwọn ti fi ọwọ́ òfin gbé àwọn adarí ilé ẹ̀kọ́ náà látàrí bí wọ́n ṣe tàpá sí ìlànà ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ondo láti máa gba owó èyí tí àwọn kò bu ọwọ́ lù lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́. Alábòjútó náà sọ di mímọ̀ sí iwájú pé eléyìí ń kọ àwọn lóminú púpọ̀ nípa ti ìwà àwọn adarí ilé ẹ̀kọ́ girama yìí. Ó ní ó ti pẹ́ tí wọ́n ti ń tanná wádìí àwọn aráabí yìí kó tó di wípé ọwọ́ pálábá wọn ṣẹ́gi, àti pé àwọn òbí àti alágbàtọ́ ni wọ́n ti mú ọ̀rọ̀ àwọn aráabí wá nígbà tí àwọn sì ṣiṣẹ́ ìwádìí dé ojú àmì tí àwọn pè wọ́n, wọn kò rí ibi yẹ sí ni wọ́n fi jẹ́wọ́ àwọn ìwà èyí tí wọ́n ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lákòótán wípé àwọn tí ń ṣe iṣẹ́ ìwádìí lọ sí iwájú wípé àwọn yóò sì fi ìjìyà ẹ̀ṣẹ̀ tó tọ́ kan àwọn méjèèjì. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti tako ìròyìn àti fọ́nrán kan èyí tí ó ti gbòde kan wípé àwọn agbésùmọ̀mí ti ṣe ìkọlù sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun nínú àtẹ̀jáde tí ó fi léde ní ọjọ́ òní, Abíọ́dún Ọ̀jẹ́lábí, òun ni ó ṣe àlàyé wípé ìṣẹ̀lẹ̀ tí ó wà nínú fọ́nrán tí àwọn èèyàn pín káàkiri ni kò ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí òun ló ṣẹlẹ̀ ní ọjọ́ 18 oṣù kẹjọ ní agbègbè kan ní ìpínlẹ̀ Kwara tí kì í ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó wá sọ di mímọ̀ wípé òun fẹ́ fi àkókò yìí tan ìmọ́lẹ̀ sí gbogbo fọ́nrán tí àwọn èèyàn ń gbé káàkiri wípé irúfẹ́ ìkọlù náà kò wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti pé ìpínlẹ̀ Kwara ni ó ti wáyé. Ó sọ di mímọ̀ sí iwájú wípé èyí ni àwọn tó fẹ́ fi dá àwọn ará ìlú lójú wípé àwọn yóò ṣe gbogbo ohun tí ó tọ́ nípa ti ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó wá fi àwọn ènìyàn lọ́kàn balẹ̀ wípé gbogbo ohun tó bá gbà làwọn yóò fi fún wípé ogun ẹ̀yìn kò já àwọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ni ẹni tí ń ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ibrahim Gotan, fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé kí gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ kí wọ́n lọ sí gbogbo àwọn ìgbèríko tó pa ààlà pẹ̀lú àwọn ìlú mìíràn láti rí pé ètò ààbò dúró déédéé ní àwọn apá abẹ́yẹn.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Goodness Osigwe ni ó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Sweden ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Osigwe òun ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí lórílẹ̀-èdè Sweden lẹ́yìn tó fi ní ikọ̀ agbábọ́ọ̀lù Edo Queens sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ó pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Edo Queens láti jáwé olúborí ní ọdún 2024. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí eré ìdárayá ikọ̀ agbábọ́ọ̀lù tuntun tí ó ṣẹlọ̀ darapọ̀ mọ́ Jimbalao ni ó ti fi ìdùnnú rẹ̀ hàn wípé agbábọ́ọ̀lù obìnrin yìí ti darapọ̀ mọ́ àwọn, a sì fi ìrírí rẹ̀ tó ti ní ní orílẹ̀-èdè Nàìjíríà ṣe ìrànlọ́wọ́ fún àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.